59% ní àti September 15 dé October 27. Táyì mo fẹ́ jáde ni, màá jáde níbi 59%. Ẹ̀dùnmọ̀ sí pé ẹni bá fi ₦1 million sí, ó wẹ̀ dá 1.5 million 90,000 naira. Tó bá sọ commission fún àwọn broker pátápátá, ó máa gba bí 1.5 million 50,000 naira jáde. September sí October, September 15 sí October 15, oṣù kan àti bí ọ̀sẹ̀ mélòó kan. So lọ́wọ́lọ́wọ́ báyìí, mi ò tí jáde torí èmi fẹ́ rà á síbẹ̀ fún ọjọ́ pípẹ́ ni. Lọ́wọ́ mo ní sọ̀rọ̀ báyìí, mo sì wà ní 43%. So tó wáyé pé ẹ̀yin ní owó tẹ́ fi 100 million sí, that is ₦143 million, ₦43 million profit nínú àpò yín. Tó bá yẹ pé 1 billion lẹ́fi sí, à ń sọ bóyá bí 1.6 billion tàbí ₦1.4 billion. So àwọn mìíràn $50 sínú àkáǹtì wọn. Ṣé ẹ ti rí bẹ́ẹ̀? So that is it. Okay, béèrè. Okay, all right, ẹ béèrè sir.
Káàkiri wá wò pé.
Ẹ jọ̀ọ́ má bínú, ìbéèrè kan wọlé kó tó di pé tiyín.
Ṣàlàyé crypto pé
Ok, mo ṣàlàyé yẹn tán báyìí. A ra ìpín sí company, àwọn iléeṣẹ́ ńláńlá. A ní àwọn tá à ń lo Apple, a lè ra ìpín sí Apple. Apple wà ń bẹ̀, Microsoft, Amazon, Alibaba.